Dẹ̀yìn ara lé láti abala ìmọ̀ràn lera. Mo lérò pé gbogbo nǹkan tí dókítà wa ti bá wa sọ, ohun gẹ́gẹ́ lẹ ti fi sáwọ́ àlàáfíà yín kẹ́ mọ́ bá fi jẹun. Ẹ̀sà bólógùn ṣe sọ pé kẹsà, torí pé kí ni ìlera wa gangan, òun ni ọrọ̀ àlàáfíà òkùnkùn ní di fíafíà láṣẹ Èdùmàrè. Àwa ti wà ní abala tó gbẹ̀yìn ètò iyún, abala tí a ti mọ̀ ń gba àlejò. Àlejò wa náà tiẹ̀ ti wà níkàlẹ̀ báyìí tá mọ̀ sọ̀rọ̀ ní orí ọ̀rọ̀ tí ó sọ wípé owó tí ìjọba àpapọ̀ ń jẹ àwọn orílẹ̀-èdè mi. Táwa tẹ̀lé ẹni tí mo bá wa sọ̀rọ̀ lórí rẹ̀, tájọ́ mọ̀ fọ̀rọ̀ jómi tó rọ̀rọ̀. Àwọn náà ni ọ̀rẹ́ yín ni ẹni tẹ́ mọ̀ bí amowó òdú ni wọ́n ń ṣe àmọ̀fó lóko, kódà wọ́n tiẹ̀ ṣàlejò mọ́gán, wọ́n ti ń dára lé bọ̀. Àwọn náà ni arákùnrin Paul Adéàgbò. Ẹ káàbọ̀ sí ilé agbára.
Ẹ ṣé o, Mercy Ọmọdúnládé.
A sì kú ọjọ́ ajé àkọ́kọ́ ní oṣù tòní.
A dúpẹ́ lọ́wọ́
Ẹ ká mọ fàsìkò yìí kí wọ́n pé wọ́n kú oṣù tuntun náà.
Ẹ torí àṣẹ ń rí wọn ní bẹ́ẹ̀ ni, ẹ kú oṣù tuntun, ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ rẹ̀ náà ni ó lò já láṣẹ Èdùmàrè. Látàrí orí ọ̀rọ̀ tá a fẹ́ gbéyàwó pé owó tí ìjọba àpapọ̀ ti ń jẹ àwọn orílẹ̀-èdè míì, èmi tiẹ̀ fẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ ká mú ní apá bí gan wípé kí ni ìdí tí ìjọba àpapọ̀ ṣe ń jẹ àwọn orílẹ̀-èdè míì lówó?
Ìdí tí Olúwa ṣe fún mi ọmọ Ògúntóyè tó ṣe ń jẹ àwọn míì lówó, òní ni ìjọba àpapọ̀ náà fi ń jẹ àwọn míì lówó. Ṣàárẹ̀ ní tí kì í jẹ gbèsè ni.
Ó kàn pọ̀ jura wọn lọ ní.
Ẹ jẹ́ á bẹ̀rẹ̀ láti ibẹ̀, torí pé ṣe rí, a máa ń tètè tọ́ka àléébù síjọba àpapọ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà. Kò sẹ́ni tí kì í yáwó, kò sẹ́ni tí kì í ṣàìlówó. Fún àpẹẹrẹ, ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ látọ̀dọ̀ yín nínú bíi báyìí ká tó lọ rè jìnnà báyìí. Ẹ wo bàtà tí Mercy Ọmọlọ́dúnládé wọ̀ sí ẹsẹ̀ yìí, bóyá ó rí i pé bàtà yìí, òun ó lóde kan tó ṣe pàtàkì láti lọ. Bàtà yìí ò sì tí ì ṣe, owó oṣù ò sì tí ì yọ. Kí ló máa ṣe? Ní ẹnu ọjọ́ mẹ́ta pé kankan ní easy buy, ẹ rà ní wẹ́rẹ́, bó ṣe fóònù ni.
Yóò mọ̀ san díẹ̀ díẹ̀.
Bóyá ó wù ú pé, "Ah, fóònù yìí ó á tó next year kí n tó change fóònù yìí." Ṣùgbọ́n ó ṣe ní láàánú, ibi tí ọmọ kékeré kan ti fẹ́ bọ́ sínú gọ́tà ló ní kó hàn ọmọ ẹ̀, kó gbé ọmọ ẹ̀, kọ́mọ ẹ̀ má kan lápá. Fóònù ẹ̀ bá jábọ́ sínú gọ́tà, lómi bá wọnú fóònù. Fóònù sẹ̀rẹ̀ ó jẹ́ irinṣẹ́ tó ṣe pàtàkì fún ẹ̀jẹ̀ wa bí iléeṣẹ́ wa dúró de ọdún tó ń bọ̀ kó tó di pé yóò ra fóònù míì ni, àbí yóò wá ọ̀nà àti ra fóònù míì? Ẹ dá mi lóhùn níbèrè.
Bẹ́ẹ̀ ni.
Yóò wọ ọ̀nà bẹ́ẹ̀ ni.
Gbogbo ọ̀nà tí tó bá sílẹ̀ fún náà ni láti fi rí nǹkan míì tí ó lò.
Láti fi ra fóònù Nítorí pé fóònù ibà ó ṣe pàtàkì fún.
Bẹ́ẹ̀ ni.
A rí àwọn nǹkan kan tó jẹ́ pé tó bá ìjà aṣọ lè wọ, òun á sì ní mi òun á wọ̀ ọ́. Káláṣọ ya ni á ní òkè òun ní ọ̀pọ̀lọpọ̀ tó ń sì lè wọ̀ síbẹ̀. Ṣùgbọ́n bí fóònù yìí ṣe jẹ́ báyìí, ó kàn ju pé ká pè lọ. Òun ni ayé ìgbàlódé òní tó rọ̀ mọ́, tó jẹ́ wípé béèyàn ò bá tilẹ̀ jẹun kò ní náání. Ṣùgbọ́n kéèyàn má rí fóònù lò, pàápàá ẹ̀rọ àwọn tìgbàlódé, torí àwọn ìròyìn téèyàn máa kà nínú newspaper, owó tó sì máa lọ fi ra pépà ₦200 lójoojúmọ́, á ti kà lórí fóònù ẹ̀. Kì í ṣe iye ìròyìn kan ló mọ̀, kì í ṣe ní pépà kan ló máa kà, ó lè ka mẹ́rin, márùn-ún, mẹ́fà. Gbogbo bó bá ṣe ń lọ jákèjádò àgbálá ayé ló máa máa gbọ́. Kò sì wá lè fi eléyìí ṣeré. Ìdí nìyẹn náà tí ìjọba àpapọ̀ ṣe yáwó. Ìdí tí Mercy bá ṣe yáwó láti ra fóònù tó wúlò fún, ìdí náà níjọba àpapọ̀ ṣe ń yáwó láti lè fi ṣe nǹkan tó máa wúlò fún ìjọba àti àwọn aráàlú.
Nǹkan tí ẹ̀ ń sọ ní kókó ni wípé nígbà tí ìjọba àpapọ̀ tí wọ́n yáwó ni wípé, àbí nígbà tẹ́ mẹ́nu bà fóònù ni pé èèyàn nílò nǹkan ní ẹsẹ̀kẹsẹ̀, torí pé èèyàn ò wá tí lè ní owó rẹ̀ lọ́wọ́, èèyàn ò lè lò ó.
Èèyàn ò lè.
Kí wá ní ìjọba àpapọ̀ fẹ́ fi owó ṣe lẹ́sẹ̀kẹsẹ̀ tí wọ́n fi yá owó? Torí tá a bá sọ pé ká ka àwọn owó ní méní méjì, owó kì í ṣe kéré mi o, owó tó pọ̀ gan-an ni. Kì í sì ṣe pé bóyá ẹ̀ẹ̀kan ni wọ́n yá owó. Tá a bá tiẹ̀ wò láti bóyá bíi ọdún 2020, ó ní iye tí wọ́n yá, wọ́n yá tó bóyá bíi ₦32.9 trillion. Nígbà tó di ọdún 2021, owó òun ó di 39 point. Nígbà tó wá di bíi oṣù kẹta ọdún yìí, lówó wa ti ń di bóyá bíi 40. Ẹ rí i pé owó tó ń gunra wọn, ó ń gunra wọn ní kí gan ni wọ́n fi owó òun wá sí
Kì í sì ṣe pé bóyá bí ń dínkù.
Ẹ ṣe ẹ, mi ò tún ní lọ jìnnà, máa tún padà sí tòsí wa ń bí báyìí.
báyìí?
Ọmọ Ògúntóyè, òun làkọ́bí nínú ẹbí, ó sì wá ní àwọn àbúrò. Òun jóbìnrin, ṣùgbọ́n ó láwọn àbúrò bíi mẹ́fà. Ìyá àti bàbá, agbára ò fi bẹ́ẹ̀ pọ̀ mọ́. Ilé mọ̀lẹ́bí ni wọ́n ń gbé, tán sì ń dúnkookò mọ́ wọn.
Tó jẹ́ wípé ọmọ Ògúntóyè yìí kì í ṣe pé kò wù kó lọ́kọ, ó wù pé tóun bá ti lọ́kọ, ó lè má sí àǹfààní àti ìbójútó àwọn àbúrò òun mọ́. Àwa torí ti bẹ́ẹ̀, tọkùnrin bá tiẹ̀ ṣì wá ṣì nìkan ṣì dúró sẹ́gbẹ̀ẹ́, àwa máa gbé bùkátà àwọn àbúrò, bùkátà bàbá àti ìyá. Nígbà tó ń gan bá lọ ilé, kò lè lọ agboolé mọ́. Nǹkan tá a wá ṣe ni pé a wá ọ̀nà kanà láti kọ́ ilé tó jẹ́ wípé a lè fi àwọn òbí ẹ̀ síbẹ̀, tó jẹ́ pé tọkọ kan bá fẹ́ wá fẹ́, wọn ò ní lọ sí ilé alábẹ̀rẹ̀ wọ̀ mọ́. Tó jẹ́ pé ilé yẹn á jọjú, tá a wò pé ah, ìyàwó tí mo tiẹ̀ fẹ́ fẹ́ wá láti ilé rẹ̀. Ṣé mọ̀ pé àwọn ilé kan wà tó jẹ́ pé tọkùnrin kan bá tẹ̀lé ẹ débẹ̀, á sá padà lẹ́yìn onítọ̀hún. Nítorí bẹ́ẹ̀, alára ní gbára ẹ̀ ga. So onítọ̀hún náà fẹ́ ṣètò bẹ́ẹ̀. Àwọn àbúrò kẹ̀rẹ́ náà, nígbà téèyàn bá lábúrò bíi mẹ́fà sẹ́yìn, Yorùbá ní àyíká mọ́ fọ́lọ́mọ, àwọn èyí dẹ̀ fẹ́ lọ léèwé, olúwẹ̀ náà máa sá ipá ni. Wàá wá wò pé lóòótọ́ ló ń gbowó oṣù, ṣùgbọ́n owó yìí ṣé ó máa lè ran ọmọ mẹ́fà níléèwé? Bó bá ti ṣe é ṣe, bó bá ti ń yá níbí ni wàá máa yá lọ́hùn, wàá yá ní cooperative, wàá yá ní báǹkì, wàá yá lọ́wọ́ aládùúgbò. Bóyá àbúrò ẹ pé ẹ wo ara màmá ò yá lábúlé o, pé kí ni kíní kan pé àwọn dẹ̀ ti gbé wọn lọ sí clinic, wọ́n dẹ̀ ní wọn ò ní treat wọn tí ò bá ṣe. Ìwọ kẹrẹ ò lè fi iṣẹ́ lẹ̀, kí ni wàá sáré ṣe? Bó ṣọ̀dọ̀ àwọn ọ̀rẹ́ ni wàá tún yáwó ńbẹ̀, wàá tún send ẹ̀ sáwọn àbúrò nílé. Ẹ̀ kan tó pé ẹ pé àǹtí mi, ẹ wo a fẹ́ bẹ̀rẹ̀ exam lọ́la o, owó tó yẹ kí n fi ṣe mo ti fi ro oògùn fún mọ́mi o, mo dẹ̀ fẹ́ sanwó school, tá a bá dẹ̀ sanwó níjà wọlé. O ṣẹ̀ṣẹ̀ yá kan tó tún sọ, wàá tún wà mí tí wàá máa yá. Ìtumọ̀ tí mo ṣe ń fún wa ní àpẹẹrẹ tó súnmọ́ wa jùlọ ni pé káwa náà lè fi ra wa sí ipò ìjọba àpapọ̀. Torí ó rọrùn láti máa tọ́ka àléébù, torí kì í ṣẹ́ni tí kì í ṣàìyáwó. A wò pé nǹkan tí náírà 10 tó lè ṣe ní nǹkan bíi 20 ọdún sẹ́yìn kò ń ṣòun ló lè ṣe mọ́ báyìí. Ìdí nìyẹn tá a fi ń yá owó yìí. Mo rántí nígbà tí ọkọ̀ akérò tó kọ́kọ́ di sílè 5 kúrò ní sílè 3. Ìjọ yẹn mo jí wọkọ̀ ni ní nǹkan bíi 32 ọdún sẹ́yìn. Mo bá wọ ọkọ̀ akérò gbòòrò taxi ni mo bá fún ọlọ́kọ̀ yìí lówó. Ní nǹkan bí ìdájí, ní nǹkan bí aago 5:30 ni mo wọ ọkọ̀ yìí. Lọ́lọ́kọ̀ ò bá fún mi ní ṣéǹjì. Ṣé mo fẹ́ lè bú sẹ́kún gbà yẹn lérí ṣéǹjì tọ́lọ́kọ̀ yìí ò fún mi. Ló wá sọ, ṣé mi ò sí ń gbòòrò ni mi ò mọ̀ pọ́n ti ipò oyè báyìí làwọn wá ń gbé èrò nígbà yẹn. Èló lowó ọ̀yá mi? Owó ọ̀yá mi lóṣù jẹ́ 100 náírà. Nígbà tó di ọdún 1991, owó ọ̀yá mi lóṣù bọ́ sí 150 naira, 100 náírà ó lé 50. Nígbà tó máa fi di ọdún bíi 1993, mo ti ń gba 800 naira, igba mẹ́rin náírà. Ṣé àwa wò báyìí, èló ni igba náírà ìlera? Téèyàn bá jókòó sí búkà lásán báyìí, kò tó jẹun lẹ́ẹ̀kan. Nígbà téèyàn bá fi máa jẹ fùfú, tó bá máa jẹ fùfú méjì, gbà tán lè ní 100 naira àbí 150 ní. Búkà kan wà tó jẹ́ pé kẹ́bújẹ́, gbọ́dọ̀ jẹ́ kẹ́jẹ́bú náà ń pè é. Téèyàn bá ti jẹun bẹ̀, tó bá ti fún ẹ lọ́kà, àpò kọ̀ọ̀kan ni. Nígbà téèyàn bá ti jẹ yẹn báyìí, tó bá dẹ̀ ti mú ẹran àgémáwọ̀, àpò kan lẹ́ran àgémáwọ̀, àá tiẹ̀ rí pé ẹran tí wọ́n ń gé ní àpò kan yẹn gan-an, wọ́n á fẹ́ rẹ́ka mọ́ ni. Téèyàn bá máa jẹun tó lè gbìyànjú, tó lè gbìyànjú, tó ṣe é faramọ́ díẹ̀ fún baálé ilé, á ná 1,000 náírà. Ẹ jẹ́ ká wá wò láti bẹ́ẹ̀. Ní nǹkan bíi 20 ọdún sẹ́yìn, èló ni wọ́n ń ta sìmẹ́ǹtì? Èló ni wọ́n ń ta oríṣiríṣi àwọn tá a nílò? Ṣùgbọ́n gbogbo ẹ̀ ló ti gbérí sókè. A rí pé owó tíjọba ń yá yìí kì í ṣe pé wọ́n fi ń jẹun, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ owó yẹn wọ́n fi ń ṣe àwọn iṣẹ́ ìlú. Ṣé rí ìṣòro tí àwa ọmọ ẹ̀dá tá a ní ni pé tí ò bá kàn wá kì í yé wa. Fún àpẹẹrẹ, òun ni mo ṣe sọ àwọn àpẹẹrẹ tó súnmọ́ wa jù ni pé tí nǹkan ò bá kàn wá kì í yé wa. Ṣé rí ọ̀pọ̀lọpọ̀ tí ò bá kúrò ní agbègbè wọn, nǹkan tó ń ṣẹlẹ̀ lágbègbè wọn nìkan ni wọ́n máa rí, òun náà sì máa fi sọ. Ní nǹkan bí ọ̀sẹ̀ mélòó sẹ́yìn, bí ọ̀sẹ̀ 2 sí 3 sẹ́yìn, mo lọ ìlú Àbújá fún ìpàdé àpérò àwọn ẹgbẹ́ tí mo wà, Professional Association. Ṣé ẹ mọ̀ pé ilé ìwọ̀sùn tí mo yá gbé níbẹ̀, ilé yìí lódindi bí ijọ́ 4 Tí mo lò ń bẹ̀, iná ò ṣẹ́jú.
Lórílẹ̀‐èdè yìí náà.
Lórílẹ̀‐èdè náà ni. Iná ò ṣẹ́jú, mi ò gbọ́ pọ̀ntàn generator. Iná yẹn ò ṣẹ́jú pẹ́ ní area Àpò legislative quarters ni. Ṣé rí ibẹ̀ yẹn báyìí, bí ẹni pé kí n má wálé mọ́ ni ló ṣe ṣe mí. Iná ò ṣẹ́jú, ẹ̀rọ amómitutù tó wà níbẹ̀ ó tutù, ẹ̀rọ tó ń fàtẹ̀gùn amọ́yẹ́wá náà, ah, ó tutù, tó yẹ pé òtútù fẹ́ lè lùyàn pa lórílẹ̀‐èdè Nàìjíríà kan náà tá a wà yìí náà ni. Ẹ wá wo ẹnìkan tó wà lágbègbè tó yẹ pé ọdún 10 náà ti níná gbẹ̀yìn. Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀ ni yẹn bá ń sọ̀rọ̀, kò lè rí nǹkan tí àwọn tí irú ẹni tó dẹ̀ wá wà ní Àbújá lápá ibi tí mò ń sọ yìí tó bá ń sọ̀rọ̀, kì í ṣe nǹkan kan náà jọ máa máa sọ. Fún àpẹẹrẹ, yàrá kan téèyàn bá fẹ́ gbà ní ìlú Oǹdó, kì í ṣe iye náà ló máa gbà ní ìlú Èkó. Ní ìlú Èkó ètú yàtọ̀ síra, àparò kan ò ga jù kan lọ la máa ń wí. Ṣùgbọ́n ẹni tó bá ti gorí ebè, ó yàtọ̀ síra. Irú ẹni tó bá gbalé sí Àjà, tó gbalé sí Lekki phase 1, phase 2, kì í ṣe iye kan náà ló máa san pẹ̀lú ẹni tó wà ní Bàrígà, tó wà ní Ṣómólú. Kì í ṣe ẹni tó wà lówòrò, oyè ọ̀tọ̀ọ̀tọ̀ náà máa san. Ẹni tó wà ní ìlú Àbújá fún àpẹẹrẹ, tó ń ṣiṣẹ́ níbẹ̀, tó ń gbé ní Maitama, nígbà tí mo tiẹ̀ lọ fún ìpàdé àpérò yìí, mo gbọ́ pé ọ̀dọ́mọkùnrin kan, ìyá rẹ̀ lọ kí níbẹ̀, ó gba yàrá kan péré. Kí ni mo sọ? Yàrá kan péré. Ẹbí mi lè rè pé lónìí owó ẹ̀ ò pọ̀ rárá o. Ní Wuse, ₦1.5 million fún yàrá kan lórílẹ̀‐èdè wa.
Láì ṣe pé wọ́n ti bá a kó oúnjẹ síbẹ̀.
Láì sí pé a kó oúnjẹ síbẹ̀. Ẹ jẹ́ wá bí yín léèrè, ẹlòmíì tó bá rí 1.5 million yìí, ó ti tó Ṣọlá fún.
Bẹ́ẹ̀ni.
Tó bá ń gbà yẹn lóṣù báyìí, ₦1.5 million, ó túmọ̀ sí pé owó onítọ̀hún lé ní ₦100,000 lóṣù. Minimum wage tá à ń san Nàìjíríà is 30,000. Lèyàn kan dẹ̀ ń san over ₦100,000 lóṣù. Tí a bá yọ ní one one hundred hundred thousand, ó sì kù 300,000 sílẹ̀. Tá a bá wá pín 300,000 sí ọ̀nà 12, a rí wípé oye tó ń san ó lé ní 120. Àbí mo parọ́?
Bẹ́ẹ̀ni.
Ní ẹnìkan san fún owó ilé yàrá kan, ó dẹ̀ tẹ́ lọ́rùn. Ṣùgbọ́n ẹni tí ò bá rí, tírú ẹni ẹ bá sọ pé òun fẹ́ san owó ilé, òun fẹ́ san 1.5 million, ẹni tó jẹ́ pé yàrá 1,000, 2,000 ló ń gbé, ṣé irú ẹni bẹ́ẹ̀ yẹn ò ní máa wọ pé kí ló ń ṣe ẹni? Ibi tí èèyàn bá dúró sí, ibi tó kọjú sẹ́lòmíì, ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
Bẹ́ẹ̀ni.
Ìdí nìyẹn tó ṣe jẹ́ wípé ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn aráàlú, wọn ò fi bẹ́ẹ̀ lóye bí ètò ìjọba ṣe ń lọ. Ìdí nìyẹn tó ṣe jẹ́ wípé wọ́n máa ń bẹnu àtẹ́, wọ́n máa ń kan ìjọba lábùkù lórí ọ̀pọ̀lọpọ̀ ohun. Kì í ṣe pé mo wá gbèjà ìjọba, ṣùgbọ́n ṣe rí àwọn nǹkan kan wà tó yẹ pé tíyàn bá ti ń dé ipò adarí, àwọn èèyàn á máa ní òye àwọn nǹkan kan bó ṣe ń lọ. Fún àpẹẹrẹ, irú ọ̀pọ̀lọpọ̀ owó tí wọ́n lọ ń yá yìí lẹ́nu ọjọ́ mẹ́ta, owó tí Nàìjíríà yá láti orílẹ̀-èdè China, oríṣiríṣi ọ̀nà ni kí wọ́n tó yá owó yìí. Àwọn ẹ̀ka ìjọba tá à ń pè ní ministry, àwọn ló máa kọ ìwé wá pé a nílò owó fún nǹkan báyìí báyìí. Fún àpẹẹrẹ, Ministry of Agriculture lè kọ tiẹ̀ wá, Ministry of Transport lè kọ tiẹ̀ wá, Ministry of Urban Development lè kọ tiẹ̀ wá. Oníkálukú wọn wá kọ́ wá wípé nǹkan báyìí báyìí la fẹ́ ṣe o, báyìí báyìí ni a fẹ́ kọ́lé, a fẹ́ ṣọ̀nà. Ṣé àwa náà mọ̀ pé tí a bá rìn ní ọ̀nà tí ò dáa, ọ̀pọ̀lọpọ̀ nǹkan la lè dá ṣe fúnra wa? Fún àpẹẹrẹ, tá a bá fẹ́ wọ kànga, lè dá gbẹ́ kànga sílé wa. Ṣùgbọ́n ní orílẹ̀-èdè báyìí, ní apá ibìkan wà tó jẹ́ pé kànga rọrùn láti gbẹ́, láti fọwọ́ gbẹ́. Lápá ibìkan ó le díẹ̀.
Ó le díẹ̀.
Ibì kan wà tó jẹ́ pé wọ́n tiẹ̀ wá ń gbẹ́ kànga, kànga dẹ̀rọ, borehole náà máa ń ṣe níbẹ̀, tó jẹ́ pé owó tán dẹ̀ fi ń ṣe kànga dẹ̀rọ yìí kò pọ̀ púpọ̀. Fún àpẹẹrẹ, tẹ́ ẹ bá lọ sí sáìdì Ìgbọ́kọ̀dá, Ìrèlè, Ìlàjẹ, Òkìtìpupa, wọ́n máa ń gbẹ́ borehole náà máa ń gbẹ́ ńbẹ̀, èyí tán máa ń fọwọ́ yí. Tẹ́ ẹ bá dé ìpínlẹ̀ Èkó náà, irú ẹ̀ ló pọ̀ jù síbẹ̀ tí wọ́n á gbẹ́, tí wọ́n á fọwọ́ yí. Ibi tómi wà kò fi bẹ́ẹ̀ jìnnà púpọ̀. 80, 100, 120, wọ́n ti gbẹ́ borehole. Ṣùgbọ́n tẹ́ ẹ bá dé ìpínlẹ̀ Ondo, ṣe mọ̀ pé òkè ló yí Ondo ká? Òkúta tó sì le tó jẹ́ akọ òkúta ló pọ̀ jù níbẹ̀.
Ó pọ̀.
Irú ẹni tó bá fẹ́ wá gbẹ́ borehole sí Ondo fún àpẹẹrẹ, Irú ẹni bẹ́ẹ̀ á máa bẹ̀rẹ̀ láti 350 sí 500,000. Ó lè wọ 1 million, 1.2, torí a rí àwọn ilẹ̀ míì tó jẹ́ wípé bí ó bá ṣe jìn sí ni ó ṣe máa rí omi. Omi tó sì máa rí yìí, wọ́n á sọ pé 60 meter tó bá jẹ́ tí ètèèyàn fẹ́ lò. Tó bá jẹ́ industrial, wọ́n á ní ó gbọ́dọ̀ tó 80 to 100 meters. 80 to 100 meters yẹn ń lọ síbi ẹsẹ̀ 3.5 ní mítà kan. Ẹ wá wò bó ṣe máa jìn sí tó. Nígbà téèyàn bá sì, wọ́n á kọ́kọ́ lọ fi owó kan, wọ́n á náà fẹ́ wo, wọ́n á ṣe geological survey kan, wo ibi tó wó wà, ibi tó mi wà ńbẹ̀. Ẹ jẹ́ wọ́n á sọ fún yín ìrírí ẹ tó jẹ́ pé kàn sáré pé mọ́là tán bá gbẹ́ kànga sínú ilé. Ṣáà ní ṣe bóun ṣáà omi ṣáà ti jáde ni. Ṣé omi ò yàtọ̀ sómi ni? Ìdí tí mo ṣe ń fún wa ní àlàyé yìí ni pé kó lè yé wa yékéyéké. Irú ẹni tó wá wà ní Ìlàjẹ létí odò, tó jẹ́ pé ọwọ́ náà fi ń gbẹ́ kànga, náà fi ń ṣe borehole ńbẹ̀, kó wá ló ń ṣe borehole ní ṣe bí 100,000 lè tó ń ṣe or 80,000. Kẹ́ni tó dẹ̀ wá wà lóńdó, ìpínlẹ̀ kan náà ṣì ní o, tó wá wà ní Oǹdó, tó jẹ́ pé ó sọ pé òun lo 800,000 láti fi gbẹ́ borehole. Ṣé ẹ mọ̀ pé tí ẹni yẹn ò bá jẹ́ ẹni tó jẹ́ àdáni, wọ́n ti kówó jẹ ní? Ṣé èèyàn tó ń kówó ara ẹ̀ jẹ ni? Èèyàn kan fi 80,000 gbẹ́ lóńdó State, ní Ondo State náà èèyàn kan tó fi 800,000 láti fi gbẹ́ the same borehole. Omi kọ́ lomi ń jẹ ni? Ṣùgbọ́n ilẹ̀ yàtọ̀ síra. Ìdí tí mo ṣe ń ṣe àlàyé ni pé ṣé mọ̀ pé tí ọ̀pọ̀lọpọ̀ bá jókòó, wọ́n á kàn jókòó, tán bá ti ń gbọ́ owó yẹn ni wọ́n á máa ṣe yànnà, wọn ò mọ ìtumọ̀ ẹ̀. Ṣé rí àwọn owó tíjọba máa ń yá yẹn, kó tó di pé wọ́n máa yá owó, wọ́n á ti yànnà náà nǹkan tí wọ́n fẹ́ fowó ẹ̀ ṣe. Irú owó ọ̀nà la fẹ́ fi ṣe o, nǹkan báyìí la fẹ́ fi ṣe o, a fẹ́ fi ṣe ọ̀nà, fún àpẹẹrẹ rélùweè láti bí débì, a fẹ́ fi ṣe ọ̀nà láti ìlú Èkó sí ìlú Ìbàdàn. Kó jẹ́ wípé tí ẹ̀yin náà bá wò, ẹni tó bá ń lọ ní ṣe first Friday of every month ní Holy Ghost náà máa ń ṣe Holy Ghost night ní Redemption Camp. Ẹ dẹ̀ mọ̀ pé tó bá wá bọ́ sí àsìkò àjínde, ah, ìyà máa jẹ̀yàn o. Tẹ́yìn tó bá ń lọ sí ìlú Èkó àbí tó bá ń bọ̀ ní àsìkò yẹn, ní àsìkò àjínde, ṣe mọ̀ pé pópónà yẹn, ibẹ̀ ni ìjọ Dípà wà, ibẹ̀ ni ìjọ Redeem wà, ó dà pé kínní náà, NASFAT náà wà ń bẹ̀.
Mountain of Fire.
Oríṣiríṣi àwọn ìjọ ló wá kún pópónà yẹn tí wọ́n bá wá ń ṣe different programs. Mountain of Fire náà wà ń bẹ̀. Ẹ wá wò, tán bá wá ti ń ṣe program, ibẹ̀ yẹn á wá dí. Ṣùgbọ́n tí bí rélùwé bá wá wà tó lè máa kó àwọn èèyàn láti ìlú Èkó lọ sí ìlú Ìbàdàn, á jẹ́ kí ìrìn àjò Èkó rọrùn. Ṣé mọ̀ pé rélùwé kì í ṣe nǹkan tí èèyàn lè dá ṣe? Èèyàn kò lè dára mọ́tò kó gbé sọ́nà kó máa ṣe, ṣùgbọ́n irú bẹ́ẹ̀ kì í ṣe bẹ́ẹ̀ ló ṣe rí. Ìdí nìyẹn tó jẹ́ pé àwọn owó tí wọ́n máa ń gbà, ó máa ń ní project tó wà specific, iṣẹ́ kan tí wọ́n máa fi owó yẹn ṣe. Gbogbo ẹ̀ ló máa ń ní òdì náà fi máa ń fún wọn ní owó yẹn nìyẹn. Ṣé ẹ mọ̀ pé ẹni tó jẹ́ wípé, fún bí àpẹẹrẹ tí mo ṣe lẹ́ẹ̀kan nípa kéèyàn wọ borehole lẹ́ẹ̀kan, ká gbẹ́ borehole, ẹni tó wà ní Ìgbọ́kọ̀dá tí ò mọ̀ pé èèyàn lè lo bí even 2 million láti ṣe borehole á wà. Ẹ wá imagine kéèyàn fẹ́ lọ, kéèyàn wá rò pé kéèyàn fẹ́ lọ gbẹ́, kó fẹ́ gbẹ́ borehole sí Òkè Àgbè ẹ́ níbẹ̀ yẹn tún bí bẹ́ẹ̀ nílẹ̀ wọ́n ṣe ń jì sí. Irú ẹni tó bá wá fẹ́ ṣe bẹ́ẹ̀, tó bá wá lò ná 2 million, ará àwọn ibì kan tó jẹ́ pé wọ́n á gbé ẹ̀rọ tó fi ń gbé borehole wá, á kán, tó jẹ́ pé ẹnu ẹ̀ á máa kán ni. Nígbà tó bá tún yá, tó jẹ́ pé ọ̀nà tán máa gbà débẹ̀ gan, ọkọ̀ tán fẹ́ wá fi gbẹ́ borehole lè rì sómi, wọ́n á tún ṣe lọ wá katakata láti fà á. Ṣé ẹ mọ̀ pé irú eléyìí kò lè hàn sáwọn èèyàn? Nǹkan táwọn èèyàn kàn fẹ́ ni wọ́n ń wá ọ̀nà, wọ́n ń wá omi. Ṣùgbọ́n ọ̀nà tán máa gbé gbà yìí, oríṣiríṣi ni ọ̀nà tán máa gbé gbà. Àwọn èèyàn á kàn sọ pé ṣe bí ká kọ́lé, ilé yàtọ̀ sílé. Tí aládàáni bá fẹ́ kọ́lé, ọ̀pọ̀lọpọ̀ gan ni wọn ò ní yàwòrán ilé tí wọ́n fẹ́ kọ́, wọn ò ní gba àwọn ìwé tó yẹ kán gbà, wọn ò ní ṣe oríṣiríṣi àwọn nǹkan tó yẹ kí wọ́n ṣe, débi pé wọ́n máa ṣe insurance ìdánwò. Wọ́n á kàn déédéé pé bíríkìlà, bíríkìlà, bàbá Ṣẹ̀kí, Ọlọ́run dẹ̀ ti ṣèyanu, mo dẹ̀ fẹ́ dé site mi. Ìyẹn ni à ẹ̀yin náà ni ẹ ṣáà ti já block síbẹ̀. Wọ́n dẹ̀ já block síbẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí kọ́lé. Wọn ò tiẹ̀ ní wò bóyá etí odò náà fẹ́ kọ́lé sí.
Àbí bóyá náà gbàbẹ̀.
Bóyá ọkọ náà gbabẹ̀. Wọ́n á bẹ̀rẹ̀ sí kọ́lé. Nígbà tán bá ti wá kọ́lé tán, àwọn ohun tí ìjọba kẹrì bá fẹ́ kọ́lé, wọ́n á ṣe impact assessment, environmental impact assessment. Àwọn specialist náà máa sanwó fún, tó máa wo bóyá ilẹ̀ yẹn tọ́. Geologist á wà ńbẹ̀, àwọn oríṣiríṣi civil engineer náà máa wà ńbẹ̀, náà máa wo bóyá ilẹ̀ yẹn ó lè gbé irú ilé tí wọ́n fẹ́ kọ́.
Ẹ wo, Ṣẹ́rí ká tó tẹ̀síwájú, bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ ń wọ̀ mí lára, àmọ́ ẹja sáré dókè lọ́nà kárọ̀ lè mú mi gbà tá a bá dé àmọ́ tẹ̀síwájú. Ẹ̀yin aráalé, a sì wà lórí ètò yín, ẹ má yín kùn bẹ́ẹ̀, à ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ará lé, orí ètò yín, ètò wa, ìyẹn ètò Káàárọ̀ Oòjíire, òun náà ni a wà. Fún àǹfààní ẹ̀yin tẹ̀sẹ̀ ń darapọ̀ mọ́ wa, ẹ wò, ẹni tó bómi sanwó náà ó bá nǹkan, ẹ tètè fi kalẹ̀ sí torí àti ìrìn jìnnà púpọ̀ náà. Ẹ á ti ń fi ọ̀rọ̀ bá àlejò wa, àjọ ń fọ̀rọ̀ jomi tó rọ̀rọ̀ táwa tẹ̀ ní àlejò wa tá a ti jọ ń sọ̀rọ̀ láti àárọ̀, àwọn náà ni arákùnrin Paul Adéagbo tí àtijọ́ ń sọ̀rọ̀. Kí wà ní à ń sọ̀rọ̀ lé lórí? Òun náà ni owó tí ìjọba àpapọ̀ títí wà yìí tí wọ́n yá ní ọ̀dọ̀ àwọn orílẹ̀-èdè tó kù. Bí ẹ ṣe ń sọ lọ, torí Mercy mú bọ̀, nǹkan tó fẹ́ béèrè ó béèrè. Nígbà tí ẹ mẹ́nubà lẹ́ẹ̀kan, ẹ ní tó bá jẹ́ wípé bíi àjọ, bóyá àwọn tí ń ṣe nǹkan ọ̀gbìn, àwọn àjọ fún ètò ọ̀nà, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n mú nǹkan tí wọ́n bá fẹ́ fi owó ṣe wá pé tọ̀, a nílò iye owó báyìí, òun mú wá fún ìjọba, a nílò títọ̀ ọ̀hún. Èmi wọ́n fẹ́ bẹ̀rẹ̀ pé ṣé owó tí wọ́n mú, tí àwọn ìjọba yìí wọ́n ní iye owó òun, wọ́n wá fẹ́ lọ yá, ṣé nǹkan tí wọ́n ń yáwó fún, ṣé wọ́n ń fowó òun ṣe gangan? Torí èmi ò rò pé a rí àyípadà kan gbọ́ iye owó tí wọ́n ń yá ribiribi, tó jẹ́ pé mo sì ń bíra mi gan pé níbo làwọn owó yìí lọ. Èyí ọ̀nà bóyá wọ́n fi sọ̀nà ni o, àárí nǹkan kan. Èyí ètò ẹ̀kọ́, kò sí nǹkan kan. Iná, kò sí nǹkan kan. Ìmọ̀ bóyá rúbèrè tí wọn náà fẹ́ bí wọ́n náà nù.
Ìyẹn náà wà lára tí mo fẹ́ bu ẹbí akán kọ́ dá ẹ lóko tó dé kí mo wá.
Nígbà tóbìnrin méjì bá dó tọkùnrin báyìí, wàhálà ni. Ẹ ṣe rí àwọn owó tí wọ́n ń yá ẹ̀, wọ́n fi ń ṣe nǹkan, ṣùgbọ́n ṣe rí téèyàn ò bá súnmọ́ yàn, àìsúnmọ́ ni làìmọ̀ ṣe ẹni. Mo sọ lẹ́ẹ̀kan pé mo lọ sí ìpàdé àpérò kan nílùú Àbújá tí mo wà nílé ìtura tó jẹ́ pé odindi ijọ́ 4 tí mo lò níbẹ̀, Iná ò ṣẹ́jú pẹ́.
iná ò ṣẹ́jú.
Ilé ìtura kan wà ní ìpínlẹ̀ Káàárọ̀ Òjíire tó jẹ́ pé ní odindi bí ọdún 10 wọn ò tiẹ̀ níná nílùú yẹn. Wọ́n máa tan jẹnẹrétọ̀ ni. Ìjọ kan wà tó jẹ́ wípé mò ń wúkọ́, òtútù mú mi. Mo ní kán tí ẹ̀jọ́ kan bá mi omi gbóná. Nígbà tán máa sọ fún wọn lọ títí bí ẹ̀mí ìyá alárúgbà tí wọ́n ní gáàsì ti tán. Ṣe wá wo irú yẹn bẹ́ẹ̀? Ṣe mọ̀ pé tí èèyàn bá dẹ̀ ṣọ́ra, tó tútù yẹn bá wọlú ẹ̀ láyà jù, olú ẹ̀ lè ṣubú lulẹ̀ kó jẹ́ Ọlọ́run nípè. Ṣùgbọ́n débi pé èèyàn fẹ́ wẹ̀, èèyàn fẹ́ po tíì ni, bẹ́ẹ̀ bá ti ṣí omi tọ́ílẹ̀tì báyìí, omi bathroom báyìí lẹ máa rí. Èyí tó ń yọnú zinc náà ló ń gbóná lálá, èyí tẹ́ bá ti fẹ́ ni. Ṣé mọ̀ pé àwọn ìtura yẹn báyìí, téèyàn ò bá tí ì débò mí ẹlòmíràn ṣojú kéèyàn ti bomi sára ni, ó ju bẹ́ẹ̀ lọ. Ṣé mọ̀ pé téèyàn bá sì kéré, kò sí nǹkan tí ara ò ní gbà. Ṣùgbọ́n bó bá ti di pé ara ń gbà, ara máa ń kọ̀wọ̀ sí gbà míì o. Ò ní pé ṣe rí lóòótọ́ ìṣòro tá a ní ni pé ṣe rí tí a ò bá tówó yẹn ò bá tètè yọjú. Irú fún àpẹẹrẹ, ẹ jẹ́ n ṣàpẹẹrẹ taládàáni ká wá fi lọ wé tí èèyàn fẹ́ gba lóònù mílíọ̀nù 3 láti fi kọ́. Ṣé ẹ mọ̀ pé mílíọ̀nù 3 ìwọ̀n ò ní kó léèyàn lọ́wọ́ bẹ́ẹ̀ o? Wọ́n á ti yọ administrative charge, processing charge, management fee, insurance. Nígbà tán bá ti máa ka bíi mẹ́ta bíi mẹ́rin lẹ̀ nínú owó yẹn, Tán bá ti yọ ọ́ kúrò ńbẹ̀, tí èèyàn owó yẹn gan ò bá wá tètè dé, ká sọ pé ó yẹ kí èèyàn kó fertilizer láti fi kó níbi táwọn àgbẹ̀ dẹ̀ ti gbin oko tí wàhálà à ń fa lọ sọ́tún, à ń fa lọ sósì, tó bá ti bọ́ sí àkókò yẹn tí kò wá bọ́ sí àkókò tí èèyàn lè tó yẹ kó fi fertilizer sóko, ṣe mọ̀ pé wàhálà máa dé bá nǹkan ọ̀gbìn yẹn?
owó ò ní tó nǹkan mọ́.
So ìgbà míì àwọn wọ̀nyẹn náà máa ń ṣẹlẹ̀. Kì í ṣe pé owó yẹn ń gbà mí pé kì í jáde, wọ́n lè gbà kán fi pín fáwọn àgbẹ̀. Ṣùgbọ́n ṣe mọ̀ pé ọ̀tọ̀ ní kíjọba gbówó jáde, ọ̀tọ̀ ní mo mọ̀ ẹ́ mọ̀ mí mọ̀ ẹ́ tó wà ń bẹ̀, ọ̀tọ̀ ní pé ìgbà tán bá gbẹ́ lòmí á ní ṣe bówó ìjọba ni, owó tó yẹ kó gbé lọ́nà oko, ó lọ fi fẹ́ ìyàwó míì, ìyàwó kékeré pé bàbá alágbájá ọ̀rẹ́ mi, ìyàwó mẹ́fà ló ní, èmi ẹyọ kan péré àbí méjì péré ni mo ní, òun náà wá tún lọ fi fẹ́ ìyàwó sí. Ṣé mọ̀ pé ọmọ bẹ́ẹ̀rẹ̀ òṣì bẹ́ẹ̀rẹ̀ bùkátà ló ń dà. So àwọn yẹn máa ń ṣẹlẹ̀. Mi ò lè sọ pé bóyá kò ní sí Wípé bóyá wọ́n lè mọ̀ sí owó yẹn ló ń gbà míì. Mi ò lè sọ yẹn wípé bóyá kò ní í ṣẹlẹ̀, ṣùgbọ́n ṣe rí ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà ní pé irú nǹkan tí wọ́n ń tà ní, fún àpẹẹrẹ, èmi báyìí mò ń ṣiṣẹ́ ọ̀gbìn ohun ẹja. Nígbà tí mo wá fẹ́ gba owó láti fi lè ra odindi oṣù kan, oṣù 2, súnkẹrẹ fàkẹrẹ àfà lóṣù 3 kí bọ́ọ̀dù tó sì tì kan tó ṣe, ẹja tó yẹ kí n ti fowó máa bọ́ tí mi ò wá rí bọ́, tẹ́bi pa ẹja níjọ́ 3, ọ̀sẹ̀ kan, tẹ́ja ń jẹra wọn, tẹ́ja ti rù. Tẹ́ bá kàn wá fún wọn lóúnjẹ, wọ́n lè má pick weight, wọ́n lè má pick bẹ́ẹ̀ mọ́. Ṣé wá wò ńgbà tí èrè tó wá yẹ kí n rí, ó lè má yọ bẹ́ẹ̀ mọ́. So àwọn yẹn náà máa ń ṣẹlẹ̀. Ṣé mọ̀ pé owó ibà, mo sọ lápẹẹrẹ pé ó lè jẹ́ agriculture, each ministry ló máa, ẹ̀ka ìjọba kọ̀ọ̀kan ló máa ń kọ proposal wá fún owó yẹn. Kì í ṣe pé ìjọba àtẹ̀mọ̀tá bá ní ìjọba àpapọ̀, wọ́n ní oríṣiríṣi ẹ̀ka tó wà lọ́dọ̀ wọn, ẹ̀ka ètò ẹ̀kọ́, ṣùgbọ́n pàápàá jùlọ owó yẹn wọ́n máa ń sábà fún àwọn tó ń ṣe project lọ́wọ́ ni. Fún àpẹẹrẹ, irú ọ̀nà tó ń sọ Ìdú tó Kàdú Àbújá, ọ̀nà ẹ ló gba Ìdú Kaduna jáde sí Àbújá, Lagos Ìbàdàn, Lagos Ìbàdàn tó Lọ́kọ́jà, Ìbàdàn tó this, wọ́n ní oríṣiríṣi, Second River Niger. Then tí wọ́n bá yáwó yẹn, kì í ṣe owó tí wọ́n bá yá lọ́dún kan náà máa fi ń parí iṣẹ́. Iṣẹ́ tó bá ti jọ mọ́ ọ̀nà, kì í ṣe jọ́ kan ni, ọdún 5, 6, 10 òun náà máa fi ń ṣe ọ̀nà. Ìdí tó ṣe máa ń jẹ́ bẹ́ẹ̀ ni pé ṣe rí ọ̀nà, ilẹ̀, oríṣiríṣi ilẹ̀ ló wà. Ṣe mọ̀ pé mo sọ lẹ́ẹ̀kan, wá tí kò sọ fún àwọn consultant, àwọn awo ilẹ̀ yẹn, bóyá ó lágbára òkì láti lè gbé nǹkan tó fẹ́, ẹrù tó fẹ́ gbélé lórí. Nígbà tán bá wá kọ́kọ́ ṣe é ná, wọ́n á kọ́kọ́ la àwọn ọ̀nà kan, wọ́n á ṣe omi, ṣe mọ̀ pé wọ́n á ṣe bíríìjì náà níbẹ̀, débi pé wọn ò dẹ̀ ní dínà mọ́ àwọn aráàlú kán máa ríbi tí gbà. Nígbà tán bá mú ẹ̀, wọ́n á pín àwọn òṣìṣẹ́, wọn á máa ṣiṣẹ́ ń bẹ̀ mọ́júmọ́ ẹlẹ́ni. Ṣe mọ̀ pé kì í ṣe ìjọba fúnra rẹ̀ ló ń ṣe? Wọ́n máa gbé contract yẹn síta ni, àwọn èèyàn á apply, wọ́n á wá mẹ́ni tán bá fẹ́. Ẹni tán bá fẹ́ yẹn á mobilize society. Irú ẹni yẹn, wọ́n á fún ní 15% láti lọ bẹ̀rẹ̀ iṣẹ́. Irú ẹni á wá lọ wúwo yá báǹkì. Ìgbà tó bá ti gba ìwé pé wọ́n gbéṣẹ́ fún, tó bá ti gbé dé báǹkì, báǹkì á fún níṣẹ́. Ṣe ìdí nìyẹn táwọn ṣe máa wo pé ṣé bá lè fi 5 million kọ́lé yìí, tó bá máa jẹ́ tìjọba, á bọ́ síbi 50 million. Ẹ wo oríṣiríṣi ọ̀nà bẹ́ẹ̀ yẹn. Àwọn nǹkan tó jẹ́ pé individual tó jẹ́ pé kò ní ke, wọn ò ní pe professional láti bá wọn wò ó. Ọ̀pọ̀lọpọ̀ ló lóun kọ́lé, wọn ò tiẹ̀ níwèé. Ṣé mọ̀ ìjọba fẹ́ ṣe nǹkan ẹ̀ ní tónítóní. Ẹ wo bí àwọn ilé ti ṣe ń wó. Ẹ jẹ́ n bi yín léèrè béèrè, ìjọ wo lẹ gbọ́ pé ilé ìjọba, ilé iṣẹ́ ìjọba, ministry, department, agency, government kó wó? Ẹ dá mi lóhùn.
Òótọ́ ni.
Ṣé ó wó rí? Torí oríṣiríṣi àwọn ọ̀nà tí wọ́n máa gbà, tí wọ́n máa ṣe, tí wọ́n máa yẹ̀ wò. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ilé tó ń wó, mi ò tí ì rí tìjọba nú ẹ̀, tàwọn aládàáni ni, torí pé wọ́n máa ń ṣẹ́ kọ́nà ni. Àwọn ọ̀nà tó yẹ kí wọ́n gbà, wọn ò ní gbà á. Ṣé ẹ mọ̀ pé wọ́n á máa sọ, àwọn èèyàn á believe pé wọ́n nígbàgbọ́ pé àwọn ti waste owó yẹn ni. Ṣùgbọ́n nígbà tí èèyàn bá wá dé ilé yàtọ̀ sílé. A rí omosọlẹ̀ kan, yàrá kan 1.5 million. Èèyàn dẹ̀ lè rí yàrá kan ní abúlé mi ₦1,500. Ṣùgbọ́n ẹ mọ irú window tó máa wà nínú ilé yẹn.
Ó tiẹ̀ lè mọ́ ní window gan.
Ó sì mọ́ níbi tí ó ṣe.
So ilé tí AC wà tó jẹ́ pé oríṣiríṣi àwọn ilé kan wà tó jẹ́ pé ilé ìyágbé, aṣọ ẹnìkan ni wàá kàn mú wọbẹ̀, wọ́n ti fi gbogbo nǹkan síbẹ̀ tó jẹ́ pé ṣé nǹkan tó máa fi dáná ni àti gbogbo ẹ̀ ló máa wà ńbẹ̀, tó jẹ́ pé ìwọ gan wàá sun àlàáfíà tó bá dé irú ilé yẹn.
Gbogbo nǹkan ló wà bẹ́ẹ̀.
Tọkàn olúwa ẹ̀ ó balẹ̀.
Tọkàn lu. Àwọn ilé kan wà tó jẹ́ pé kò sí bó ṣe lè rẹ́ tó ò ní lè sùn mọ́jú. Nígbà tó bá ń wo jàǹkárìwọ̀ lókè, eégún gan máa lélu ẹ̀ lójú àlá ni. So oríṣiríṣi yẹn ló wà.
Ẹ jẹ́ kí mo wá béèrè báyìí. Wọ́n ní bí ẹ ti ṣe ń ṣe àpẹẹrẹ tẹ́ ń lò pé bí àwa káwọn nígbà tẹ̀ ṣé àwọn pé wọ́n ní pé kò sí ẹni tó fẹ́ yáwó, ó ti mọ̀ pé ọ̀nà kan wà tí òkè ní bá yá ń sìn pé lẹ́yìn parí oṣù, mo lérò pé tí n bá ti gbowó ń gbowó ṣe ń dá padà.
Ń gbowó oṣù.
Bó wà ní àwọn ìjọba àpapọ̀ tí wọ́n ṣe àpáta rẹ̀ sọ pé wọ́n fi àfojúsùn sí
ìrètí wọn sí nígbà tí wọ́n yáwó.
láti lè máa fi san gbèsè wọn.
Torí bọ́n ṣe ń yá, torí àti pé bá ṣe ń kà pé wọ́n ń ya, wọ́n ń ya, àgbọ̀ pé yóò dín kù, ipe bí wọ́n ń san bẹ̀, ṣùgbọ́n a rí i pé wọ́n ń ya. Kí ni, báwo ni àárín? Torí wọ́n ní pé ká níbi tí wọ́n kébé àti mọ̀ pé bọ́n ṣe ń ya, à ń rí ihun tí wọ́n ṣe, a sì gbọ́ pé bí wọ́n ń dẹ́wó padà, ó ń dínkù, bóyá kùkẹ́rẹ́ kùkẹ́rẹ́ táwọn èèyàn ń pariwo ní ìgboro bóyá kò ní pọ̀. Kí ni ẹ̀yin fi ojú wo lẹ̀yin fi wo àárín yìí?
Ẹ ṣe rí, kì í ṣe pé wọn ò máa dáwó padà, wọ́n ń dáwó padà. Àfojúsùn ìjọba ni owó tí wọ́n ń pa wọlé, pàápàá jùlọ láti inú owó epo rọ̀bì, òun náà fi ń dá owó ìpadà. Ṣùgbọ́n ó ṣe ni láàánú pé oye tí wọ́n ń dá padà lóṣù, ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ, bí ẹni tó ń gba ₦100 lóṣù tó ti yá owó, tó jẹ́ pé owó tó máa máa yá, tó máa máa dá padà, á máa dá ₦96 padà, ó kù four naira fún Ní your condition Nàìjíríà nìyẹn.
Èló ní wàá ṣẹ́kù fún?
À ń pa ₦100 wọlé, à ń san gbèsè ₦96. Ṣé tọ́rọ́ bá kọ́bọ̀ lápò? Kò bá. Torí pé ìjẹ ìbánu tá a ti ṣe sátẹ̀yìnwá nígbà tó yẹ kò yẹ ká máa yáwó dóò, kò sórílẹ̀-èdè tí kì í yáwó, ẹ jẹ́ àfìyè sọ́kàn. Orílẹ̀-èdè tó jẹ gbèsè jù ní orílẹ̀-èdè Amẹ́ríkà. Èyí tó tẹ̀lé wọn ní orílẹ̀-èdè Japan. Igbá kẹta ní orílẹ̀-èdè China. Gbogbo wọn ló ń yáwó. Tá bá tiẹ̀ ń sọ ẹni tó jẹ gbèsè jù ní ilẹ̀ adúláwọ̀, kì í ṣe Nàìjíríà. Angola ló jẹ gbèsè jù lọ, US$25 billion l'Angola jẹ, followed by Ethiopia. Ethiopia ló ṣe gbákejì.
Ẹ mẹ́nu bà China náà pé àwọn náà jẹ́wọ́.
Wọ́n yáwó.
Àmọ́ wọ́n sọ wípé àwa náà yáwó lọ́wọ́ àwọn China.
Ẹ̀ à ń yáwó ṣe rí gbèsè. Ok, fún àpẹẹrẹ, bí Mercy ọmọ Ọdúnládé ti ṣe wà bí báyìí, Mercy ọmọ Ọdúnládé lè wá yáwó lọ́wọ́ tèmi, ṣùgbọ́n èmi lẹ́lòmíì náà tí màá tún yáwó lọ́wọ́ ẹ̀. Sọ̀rọ̀ ẹ̀ ti yé? Nǹkan tó ní kálukú ń lé ó yàtọ̀ síra.
Bẹ́ẹ̀ ni, ó yàtọ̀.
Fún àpẹẹrẹ, fóònù Mercy bàjẹ́, ó yáwó fẹ́ fi rà á. Èmi báyìí, ilé ni mo fẹ́ kọ́ tí mo fi ń ṣe business, tí mo fi ń ṣe project. Ṣé oye tí Mercy yá kò yàtọ̀ sóye tèmi máa yá?
Bẹ́ẹ̀ ni.
Ṣé ẹ mọ̀ pé ìyàtọ̀ wà nù ṣe?
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká fi yẹn, kò sórílẹ̀-èdè tí kì í yáwó. Orílẹ̀-èdè tí the biggest economy in the world, tó jẹ́ pé ọrọ̀ ajé wọn, àwọn ló gbégbá orókè ní gbogbo àgbáyé, lórílẹ̀-èdè Amẹ́ríkà. Nínú gbèsè náà, àwọn náà ló jẹ gbèsè jù.
Ẹ àmọ́ aṣáà tiẹ̀ rí pé wọ́n tiẹ̀ dá síbì kan.
Bí wọ́n ṣe
Ẹ ṣe rí ìṣòro tá a ní, ìṣòro tá a ní ni pé nígbà tí ó yẹ kí a fi owó pamọ́, ká pebi mọ́nú, nígbà tó yẹ ká gbàwẹ̀, à ń jọ̀sán.
Wọ́n gbẹ́ làwa tiẹ̀ fẹ́.
Ẹ̀yìn àwọn owó epo yìí, nǹkan tó máa ń kó bá wa lọ́pọ̀lọpọ̀ gbà ni pé nǹkan tí a fi ń ṣe bọ́jẹ̀tì wa, ìṣúná owó wa lọ́dọọdún, òun ni oye owó epo. Fún àpẹẹrẹ, tí owó epo bá jẹ́ $100, bárẹ́ẹ̀lì kan, àgbá kan tó bá jẹ́ $100, òun la máa fi ṣe ìṣirò. A ti wòye àgbá tá a máa tà lọ́dún la máa ṣe, òun la máa fi sanwó. Ṣùgbọ́n ìgbà míì epo yẹn lè gbéra kó kúrò láti 100 kó lọ sí 140, 160, 190, 200. Ṣùgbọ́n nígbà míì ẹ̀wẹ̀ tí wàhálà bá wà, ó lè kúrò ní, ó lè bọ́ sí 100, ó lè bọ́ sí 80, 80.
Kó mọ wálẹ̀.
A dẹ̀ ti fi ṣe, a ti fi 120 ṣe bọ́jẹ̀tì.
Gbèdéke wa.
Ẹ mọ̀ pé wàhálà wà nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tó máa ń ṣẹlẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà nìyẹn. Ṣùgbọ́n nígbà míì tó bá wá gbéra, á pè wá. Ìdí rèé tó yẹ pé ìjọba àpapọ̀ ṣe ń wá oríṣiríṣi ọ̀nà tí wọ́n fi ń gba àwọn owó, yálà owó orí ni o, owó iléeṣẹ́ ni o, owó oríṣiríṣi lọ́wọ́ àwọn aráàlú. Orílẹ̀-èdè wa jẹ́ orílẹ̀-èdè táwọn èèyàn kì í sanwó orí àbí owó tó yẹ kí wọ́n máa san fún ìjọba. Kàkà kí wọ́n sanwó fún ìjọba, wọ́n á gba ọ̀nà àlùmọ̀kọ́rọ́ yìí. Kì í ṣe àwọn aládàáni nìkan, kì í ṣe àwọn aráàlú nìkan, àwọn iléeṣẹ́ ńláńlá ọ̀pọ̀lọpọ̀ gan ni wọ́n ń san owó tó yẹ kí wọ́n san fún ìjọba pé tó jẹ́ wípé ibi tí ìjọba sì ti ń ṣe. Tí a bá wo ọ̀pọ̀lọpọ̀ àwọn orílẹ̀-èdè tó dángájíá, wọ́n ní owó tí wọ́n ń gbà lówó orí, owó ọ̀yà, fún àpẹẹrẹ oríṣiríṣi owó ibi ẹ̀ ni wọ́n ti ń rówó láti fi máa ṣe nǹkan tí wọ́n ń ṣe. Ṣùgbọ́n ó ṣe ni láàánú pé ní orílẹ̀-èdè wa yìí, a ò tí ì fi bẹ́ẹ̀ pa owó wọlé níbẹ̀ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Yàtọ̀ sí ìyẹn ni pé a sọ̀rọ̀ kan lẹ́ẹ̀kan pé bóyá wọ́n máa ń ṣe ìbàjẹ́, bóyá máa ń lu ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí nígbà tí ọ̀pọ̀lọpọ̀ owó ìbá ń wọlé. Ẹ jẹ́ n fún yín lápẹẹrẹ, àwọn tó ń ṣiṣẹ́ ní ìjọba ìbílẹ̀, ṣé gbogbo owó tí wọ́n ń gbà, tí wọ́n ń gbégi dínà tán ń gbà lọ́wọ́ àwọn èèyàn náà ń dá padà fún ìjọba ni?
Ìjọba.
Ẹ dá mi lóhùn. Kì í ṣe gbogbo ẹ̀ náà ń dá. Ṣé gbogbo rìsíìtì tí wọ́n ń já lójú ọ̀nà, ṣé gbogbo ẹ̀ náà ń dín fún ìjọba ni? Kì í ṣe gbogbo ẹ̀ náà ń fún ìjọba. Ṣe ti wá wò pé ibi tí wàhálà ti ń wà nìyẹn?
Kò sí orílẹ̀-èdè tí kì í yáwó. Ẹni tó bá fẹ́ kọ́ ilé ní àsìkò tá a wà yìí báyìí, èèyàn mélòó ló ń gba ₦1 million lóṣù? Èèyàn mélòó ló ń gba 500,000 lóṣù? Àwọn yẹn ò pọ̀, ṣùgbọ́n gbogbo wọn náà ló sì máa kọ́lé. Ṣùgbọ́n wọ́n á máa ṣa owó ìjọ ni. Wọ́n á ṣàjọ, wọ́n á yáwó ń bí, wọ́n á yá lọ́hùn. Ó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ gbọ́ngbà bá fẹ́ kọ́lé, á gba lápò, á gba oríṣiríṣi, á wọ cooperative mẹ́ta mẹ́rin. Nígbà yà wá máa kọ́ ilé yẹn. Nígbà tó bá wá yá owó yẹn tán, fún àpẹẹrẹ, téèyàn bá fẹ́ ró ilé, kó ró ilé, ó kéré tán á ná bíi 850,000, almost 1 million, pé èèyàn fẹ́ kan ilé lásán. Oníṣẹ́ ọwọ́ náà fẹ́ kan lé, ibo lẹ rò pé ó ti máa rí? Á jágbó àforíjágbó jájù ni. Ìdí nìyẹn náà tíjọba àpapọ̀ náà bá fẹ́ ṣe àwọn project báyìí, wọ́n fẹ́ kọ́ ilé tuntun, wọ́n fẹ́ ṣe ọ̀nà tuntun, àwọn nǹkan tuntun, wọ́n á yá owó ẹ̀, wọ́n á wá fi ṣe é. Ṣe mọ̀ pé ẹni tí ò bá dẹ̀ lọ sí agbègbè ibi tán ti ṣiṣẹ́ yìí kò lè mọ̀ pé wọ́n ń ṣe nǹkan bẹ̀. Àwọn ọ̀nà kan wà tó yẹ pé bá a bá ń ṣe gan, bá a ti ṣe ń ṣe tán ló ń bàjẹ́. Wọ́n á tún máa yáwó láti fi máa ṣe, láti fi máa tún ọ̀nà wọ̀nyí ṣe. Ìdí nìyẹn tó jẹ́ pé ẹni tó kàn òun ló mọ̀.
Ló mọ̀.
Ẹni tí ò bá kàn kò lè mọ̀.
Ṣe rí níbi ẹni tó kàn gangan lèmi tiẹ̀ wá fi fẹ́ béèrè pé ṣé ó tiẹ̀ ní ìpalára tí ìṣẹ̀lẹ̀ yìí látàrí pé bóyá lọ ń yáwó káàkiri, tó ní ìpalára tó ń ṣe fún wa lórílẹ̀‐èdè wa yìí?
Torí Èmi fẹ́ sọ pé, torí èmi fẹ́ ní pé ṣé kìí ṣe pé bóyá torí pé yíyá owó tí wọ́n ń yá, tí wọ́n wá gbogbo ọ̀nà àti san, òun ló fà á fi gbówó Tí gbogbo nǹkan fi gbówó lórí, àbí kí lẹ rò?
ní gbogbo nǹkan ṣe ń wọ́n báyìí.
Ẹ ṣe rí tí nǹkan tó gbówó lórí yẹn, bákan méjì ni. Ní pé nígbà tí wọ́n ń jagun ní orílẹ̀-èdè Ukraine, Ukraine àti Russia pàápàá, àwọn ọmọ ìlú méjì yẹn ló jẹ́ pé àwọn ló máa ń provide wheat, most of our grains tá à ń jẹ ní jákèjádò àgbálá ayé, torí wọ́n ní ilẹ̀ tó sàn, tó lọ́ràá láti gbirú àwọn nǹkan bẹ́ẹ̀. Ṣùgbọ́n ìgbà táwọn méjèèjì dẹ̀ ti ń jà, ṣé wọ́n lè gbin oúnjẹ? Ṣé wọ́n lè ṣe oúnjẹ? Ìdí nìyẹn. Irú kìíní wá jẹ́ kí òun ló jẹ́ kí búrẹ́dì kó máa wọ́n lọ àti gbogbo ẹ̀. Yàtọ̀ sí yẹn pé orílẹ̀-èdè wa, a kì í ṣe orílẹ̀-èdè tó ń produce, tó ń ṣe rí nǹkan tá a máa ń ṣe production. A máa ń sọ, jẹ́ sọ lédè Gẹ̀ẹ́sì pé production ò complete àfìgbà tó bá dọ̀dọ̀ final consumer. O ló produce nǹkan, o jẹ́ àgbẹ̀ lọ́jà, o gbin iṣu, tí iṣu yóò bá dọ́dọ̀ ẹni tó máa jẹ́, iṣẹ́ ẹ̀ ò tí ì pé. Níbẹ̀ ni ìwọ wàá, ìwọ tó jẹ́ àgbẹ̀ báyìí, wàá yin iṣu ẹ lóko, àwọn kan lè wàá rà lọ́wọ́ ẹnu oko. Wọ́n á rà lóye ìyà lọ́wọ́ ẹ, wọ́n á kó lọ sọ́jà, wọ́n á tún tà fáwọn alárùbọ̀ ńbẹ̀. Àwọn alárùbọ̀ yẹn á tún tà fáwọn tó yẹ pé wọ́n á gbé mọ́tò wá láti ìlú míì láti wá rà á. Nígbà táwọn yẹn bá ṣẹ̀ wá débẹ̀, wọ́n á ṣẹ̀ tún lọ já fáwọn tó máa tún tà. Ẹ wá wo gbogbo ọ̀nà tí iṣu tí àgbẹ̀ kan gbìn ní oko, ẹ wo gbogbo ọ̀nà tó ti gbà kọjá. Ṣé ẹ fẹ́ sọ fún mi pé gbogbo àwọn yín náà ò ní máa fi tiwọn lé bó ṣe ń lọ ni? Àwọn nǹkan tó jẹ́ kó oúnjẹ tún wọ́n ni pé àìsinmi, àìrójú, àìráyè tó wà lórílẹ̀‐èdè wa ní àríwá ìlà oòrùn, àríwá ìwọ̀ oòrùn àti àárín gbùngbùn orílẹ̀‐èdè, kò sálàáfíà. Adìẹ bà lókùn, ara òrókùn, ara òrò adìẹ. Ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ti ń gbin iṣu, tí wọ́n ti ń gbin àwọn àgbàdo àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn gbódo, èlùbọ́ gbódo tó máa fi ń ṣe iṣu tó fi, a rí pé Ṣakí Èrúwà, ibẹ̀ ni àwọn òkínàkínà tí tójú aládìẹ kì í síná tí wọ́n ti ń ṣọṣẹ́ fún wọn. Wọn ò fi bẹ́ẹ̀ lè gbin oúnjẹ mọ́. Ìdí nìyẹn tó oúnjẹ fi ń wọ́n, pàápàá jùlọ nígbà tí dọ́là ta fi ń import gbogbo nǹkan, iná mọ̀nàmọ́ná ò sí débi tá a lè fi ṣe àwọn oríṣiríṣi nǹkan. Pàápàá jùlọ gbogbo nǹkan tá à ń lò, ìtayín lásán à ń kó wá ní.
Kó wá ní.
Nígbà tí ò sí àwọn nǹkan tá a lè fi ṣe é, àwọn nǹkan tó fà á tí gbogbo ẹ̀ fi ń wọ́n nìyẹn. Ẹ jẹ́ wá sọ fún yín, kì í ṣe orílẹ̀-èdè Nàìjíríà nìkan, jákèjádò àgbálá ayé ni gbogbo ẹ̀ ti wọ́n. Nígbà tí kòró ti dé, ṣe mọ̀ pé àwọn ilé iṣẹ́ wọn ò ṣiṣẹ́ fún láti bíi March, láti bíi oṣù kẹta ọdún 2020 lọ́pọ̀lọpọ̀ ò ṣiṣẹ́. Nígbà tí wọ́n ò dẹ̀ ṣiṣẹ́, wọ́n wà nílé, ìjọba ń bá wọn, àwọn míì wọ́n sanwó oṣù fún wọn, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n lé kúrò lẹ́nu iṣẹ́. Ìyẹn ni ó jẹ́ pé gbogbo ọrọ̀ ajé àgbáláyé ó wọ mi, ó ṣẹ̀ṣẹ̀ ń gbérí láti padà ni. Ó ṣẹ̀ ń gbérí láti padà ni. Ṣé ẹ rí, tá a bá ń sọ pé ọrọ̀ ajé kan ó dángájíá, wọ́n ń tà, wọ́n ń rà, wọ́n ń náwó ni. Ìdí nìyẹn tíjọba máa fi sọ pé káwọn báǹkì kan yáwọn èèyàn lówó, kan jẹ́ kán náwó. Ẹ jẹ́ n sọ fún yín, Ẹni tó ṣí ṣọ́ọ̀bù, fún àpẹẹrẹ Tantalizer, tó ti ṣe oúnjẹ lẹ̀ pé káwọn èèyàn lè wá jẹ, ṣùgbọ́n gbà táwọn èèyàn bá rọ́wọ́ tí wọ́n bá lọ bẹ̀ lọ jẹun, kí ni ìtumọ̀ ẹ̀? Oúnjẹ tí wọ́n ṣe á bàjẹ́. Àwọn òṣìṣẹ́ tó wà bẹ́ẹ̀, wọ́n máa lé wọn lẹ́yọ kọ̀ọ̀kan. Tó bá dẹ̀ ti ń lé wọn lẹ́yọ kọ̀ọ̀kan, wọ́n ń padà sínú ilé. Ṣùgbọ́n kí ni ìjọba ṣe nígbà tán wò ó pé tán ti gbogbo èèyàn mọ́nú ilé? Ah, ẹ jẹ́ n sọ fún yín, gbà yẹn kò sẹ́ni tí ò sanra ń gbà yẹn. Kò sẹ́ni tí ò sanra ń gbà yẹn, torí èèyàn ṣáà ń jẹ, ó ń sùn, ó ń jẹ, ó ń sùn ni. Ọrùn mẹ́sì ọmọ Ọdúnládé wà kí pọ́pọ́, ẹ̀rọ wà lẹ́sẹ̀ ràgó. Ṣùgbọ́n nígbà tó di pé hílàhílo àtúnwọlé yìí o, àwa rí i pé ọ̀pọ̀lọpọ̀, tẹ́ bá ṣe àkíyèsí bí wọ́n ti ṣe ṣí wàhálẹ̀ nínú kòró báyìí, ilé tọ́pọ̀lọpọ̀ ti fẹ́ kọ́, iṣẹ́ wa yapa. Àwọn bíríkìlà tó jẹ́ pé wọ́n máa ń ráhùn tẹ́lẹ̀, wọn ò wá ráhùn mọ́. Ọ̀pọ̀lọpọ̀ ló yẹ pé owó sìmẹ́ǹtì tó ti kó síbẹ̀ kí sìmẹ́ǹtì má gan, bó ṣe pa àwọn òṣìṣẹ́ wá nìyẹn, bó ṣe bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ káàkiri. Ìdí nìyẹn tó yẹ pé economy of the world, ọrọ̀ ajé àgbáláyé, ó ṣẹ̀ṣẹ̀ ń padà bọ̀ díẹ̀díẹ̀ ni. Ká wá ní pé kò tún wá sí wàhálà àìrójú àìráyè, wípé à ń jínigbé, à ń pààyàn, àwọn agbésùmọ̀mí wọ́n ń dúnkookò máwọn èèyàn. Tí àlàáfíà bá jọba, à á rí pé a ní wà nírú ipò tá a wà yìí.
Bẹ́ẹ̀ ni, ẹ wo, ẹ̀yà àkókò ò bá wa ṣọ̀rẹ́, àkókò tí kó wa ní papá mọ́ra. Ẹ̀yin ará ilé, kúkú wù ní ká jẹrọ pẹ́lẹ́dọ̀, àmọ́ òfà òfun ò jẹ́. Ẹ̀yin a dúpẹ́ pé àpèyìn pé ẹ jẹ́ wa, ẹ ṣe ẹ pẹ́ fún wa láṣẹ Èdùmàrè. Ilé àtọ̀nà yín ò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Ẹ̀yin àní rí jù báyìí lọ lórí ètò yín, ètò wa fún ti òní yín, lórí ètò Káàárọ̀ Oòjíire. Títí di ọ̀la tàtúmọ̀ pàdé lórí ètò yìí, Olúwaṣeyìí Fúnmi ọmọ Ògúntóyè lèmi jẹ́. Ẹ àtúríbàlẹ̀ ayé Olódùmarè ó nífẹ̀ẹ́ rẹ̀ kò sí ní kọ̀ọ̀kọ́ Olódùmarè mọ́kọ́ àtúnrí wa. Ẹ jẹ́ káwọn àti dúdú náà ò dágbére fún yín.
Tó ẹ àdúpẹ́ pé a bá wa béèrè tó gbàdé ṣe kí ni bá wa pa lágbára Olódùmarè, ojú tẹ fún wa ò ní fọ́ ìṣẹ̀lẹ̀ fún gbogbo àwọn kì í ṣe kí ni kò ní í di ẹ̀wọ̀n ẹ̀yìn láàmú bá wa báyìí náà lẹ́ẹ̀ máa rí lágbára Olódùmarè. Tó a ò ní rí jù báyìí lọ yẹn ní orí ètò Káàárọ̀ Oòjíire lórí ìkànnì Kaftan Television Yorùbá tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Èmi náà wà náà ni ọmọ yín, olólùfẹ́ yín, àdúmáradán òrékè lẹ́wà, ọmọ tó yàtọ̀ láwùjọ obìnrin, ọmọ yín tó ṣe kíni, tó ṣàtàṣàtà, ọmọ yín tó pẹ̀pẹ̀ tó wọn bó ṣe náà ní ìgboro oyin bó ti ṣe ń lọ. Mercy Ọmọláyé lórúkọ tèmi, mo ní tó tún dọjọ́ mi ọjọ́ rẹ̀.
Tó àtẹ̀mí àti Mercy àtàlejò wa là ń sọ fún yín wípé ó dàbọ̀.
Ṣe nípa mímọ̀ ṣe wa torí mélòó ni àwa, kí ni a lè dá ṣe?
Bí àjílẹ̀ gẹ́gẹ́ bí ọkọ mi ṣe sọ, a dúpẹ́ lọ́wọ́ Elédùmarè pé
À ń bọ̀ wá kí á mẹ́nu bà, àmọ́ kó tó di pé a kúrò lábala yìí ẹ̀ láàárín àbọ̀ ìṣẹ́jú.
Eré ìdárayá lórílẹ̀‐èdè Sunday Dare ti darapọ̀ mọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń ṣèdárò ikú ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́.
Pé kí àwọn ènìyàn
Káàrọ̀, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, èmi ni thank God.
Ó ṣe ń lọ, abala kí ló ń ṣẹlẹ̀ àti abala àríyá.
abala Ilé ìtún
Báwo ni a máa rí wípé púpọ̀ nínú àwọn ìlú tó jẹ́ wípé wọ́n
Kan náà ló ní kọ́ńdẹ̀kì ìforúkọsílẹ̀ fáwọn oníbàárà tó ń ra káàdì inú fóònù láti lè sọ̀rọ̀ owó ní kíá.